Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Lọ́pọ̀ ìgbà ni àròkàn máa ń mú ẹkún àsun ìdá wá. Ṣùgbọ́n fún ẹni tó bá mọ̀ wípé ìgbàgbọ́ ni a nílò láti rí gbà lọ́wọ́ Ọlọ́run, kò sí àròkàn rárá. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ ìyànjú yìí láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì.
Oníwárápá tó léwu tí a sọ di òmìnira. Wárápá, ọ̀dọ́mọkùnrin tó ní wárápá yìí, ẹ̀mí wárápá yóò sì mú, yóò sọ sí inú omi, yóò sọ sí odò, ìgbà mìíràn yóò sọ sínú iná láti parun. Èṣù ó fẹ́ payé rẹ run, ṣùgbọ́n Olúwa kò ní fi ààyè gba ayé rẹ láti di píparun. Yóò dọ̀ nídìí àrùn wárápá yóò lọ, ẹ̀mí àìmọ́ yóò jáde nínú ayé rẹ. Ìtúsílẹ̀ pátápátá, òmìnira pátápátá lálẹ́ yìí lórúkọ Jésù. Ẹ̀yẹn wo Máàkù orí 9 ẹsẹ̀ 20, Máàkù orí 9 ẹsẹ̀ 20. Wọ́n sì mú wá, ìyẹn ọmọkùnrin oníwárápá yẹn, wọ́n mú wá sí ọ̀dọ̀ rẹ̀, sọ́dọ̀ Kristi. Nígbà tí ó sì rí i lójú kan náà, ẹ̀mí náà nà tántàn, ó sì ṣubú lulẹ̀, ó sì ń fi ara yílẹ̀. Ẹ wo ẹsẹ̀, ó sì ń yọ ìfófò ní ẹnu. Ní ẹsẹ̀ 21, ó sì bi bàbá rẹ̀ léèrè wípé ó ti pẹ́ tó tí èyí ti dé sí i. Ó sì wí fún un pé láti kékeré ni. Ohun ìṣòro kìṣòro tó wù kó jẹ́, àìlera tàbí ohunkóhun tó wù kó ní láti ìgbà tó ti wà ní kékeré, bó ti wulẹ̀ kó ti wá dàgbà tó nísinsìnyí, lónìí Olúwa yóò mú kúrò. Ní ẹsẹ̀ 22, ó wí pé nígbàkúùgbà ni ó sì máa ń gbé sọ sínú iná àti sínú omi láti parun. Ṣùgbọ́n bí ìwọ bá lè ṣe ohunkóhun, ṣé Kristi lè ṣe ohunkóhun? Ìpèníjà tó níyẹn, ṣé Kristi lè ṣe ohunkóhun nípa rẹ̀ lónìí? Ohun tó dàbí ipò kò ṣeé ṣe yẹn, ṣó ṣeé ṣe fún Kristi lónìí? Ṣé Kristi lè ṣe kankan lónìí? Sọ fún mi pẹ̀lú ìgbàgbọ́, sọ pẹ̀lú ìrètí. Àwọn ọmọ ẹ̀yìn mìíràn ti gbàdúrà, nǹkan kò ṣẹlẹ̀. Ǹjẹ́ ohunkóhun kankan lè ṣẹlẹ̀ lónìí? Jẹ́ kí bẹ́ẹ̀ ní rẹ kó di mímọ̀ ní ọ̀run. Bí ìwọ bá lè ṣe ohunkóhun, ṣàánú fún wa kí o sì ràn wá lọ́wọ́. Ẹsẹ̀ 23, Jésù sì wí fún un pé bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Bí ọpẹ́ dẹ̀ ní fọlọ́n pé o gbàgbọ́, sọ pé mo gbàgbọ́. Wo nǹkan tí Olúwa ti ń ṣe láti ọjọ́ kìíní. Ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ là, ó sì fún wọn ní ọkàn tuntun, ìgbé ayé ọ̀tun, ìrìn ọ̀tun. Ó wò wọ́n sàn kúrò nínú ọgbẹ́ inú, ó wò wọ́n kúrò nínú jẹ̀díjẹ̀dí, ó mú etí tó di yẹn kó bẹ̀rẹ̀ sí mọ́, tó mú ètútú àtoríṣi nǹkan kan jáde àti tó wú níbẹ̀, ó mú kúrò, ó mú wọn láradá kúrò nínú ìfọ́jú. Olúwa ti ṣe eléyìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi. Olúwa, mo gbàgbọ́ yóò ṣẹlẹ̀ lónìí níbẹ̀ yẹn, lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, yóò ṣẹlẹ̀ lónìí. Ẹ wò ó, ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ lónìí yìí, lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, yóò ṣẹlẹ̀ sọ́dọ̀ rẹ níbẹ̀ yẹn ní orúkọ Jésù. Bí ìwọ bá kàn lè gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Ẹ wo ẹsẹ̀ 24, ó ní lójú kan náà bàbá ọmọ náà kígbe ní ohùn rárá, ó sì fi omijé wípé Olúwa, mo gbàgbọ́, ràn àìgbàgbọ́ mi lọ́wọ́. Ó ní kí n tó tọ̀ ẹ́ wá, kí n tó tọ̀ wá lónìí, kí n tó débí, mo ti ní iyèméjì, mo ti ń sọ wípé ṣé yóò ṣeé ṣe, ṣé lè ṣeé ṣe báyìí? Ṣùgbọ́n nísìnyí tí mo ti rí ọ lójúkorojú, Olúwa, mo gbàgbọ́. Mo mọ̀ wípé wàá sì mú gbogbo àìgbàgbọ́ mi kúrò, ràn mí lọ́wọ́. Ní ẹsẹ̀ 25, nígbà tí Jésù rí i pé ìjọ èèyàn sáré wọ́jọ́ pọ̀, ó bá ẹ̀mí àìmọ́ náà wí, ó sì wí fún un pé ìwọ odi àti adití ẹ̀mí, mo pàṣẹ fún ọ, jáde lára rẹ̀, kí ìwọ kí ó má ṣe wọ inú rẹ̀ mọ́.
Àṣẹ náà nìyẹn. Àṣẹ yìí lolúwa ń sọ nínú ayé rẹ lónìí. Ìṣòro ayé rẹ yẹn yóò jáde, kó má sì ṣe padà sínú ayé rẹ mọ́. Àìsàn yẹn yóò jáde nínú àgọ́ ara rẹ, kò sì ní padà síbẹ̀ mọ́. Àìlera yẹn yóò jáde, kò sì ní padà síbẹ̀ mọ́. Agbára òkùnkùn, ẹ̀mí òkùnkùn, gbogbo rẹ̀ yóò jáde, wọn ò sì ní padà sínú ayé rẹ mọ́. Mo rí pé ò ń dòmìnira, mo rí pé ò ń gba ìdáǹdè rẹ, mo rí pé ò ń gbádùn agbára iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé rẹ lórúkọ Jésù. Ẹsẹ̀ 26, 26, òun sì kígbe sókè, ó sì nà án tàntàn. Wọ́n lè lọ ọgbà yìí ní kéyìíkéyìí, wọ́n sá jáde. Wọ́n lè jìjàkadì, wọ́n lè máa fọ papá jáná níbẹ̀rẹ̀, yóò jáde. Ó lè mú kẹ́nìyẹn kó pariwo, ó lè mú kẹ́nìyẹn kó ké, ó lè mú kẹ́nìyẹn kó ṣubú lulẹ̀, yóò sá jáde, yóò sì jáde lónìí. Ó sì jáde lára rẹ̀. Ọmọ náà sì dàbí ẹni tí ó kú, tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wí pé ó kú. Rárá, ó kú. Rárá, kò kú. Agbára yóò wá, kò ní pọ́ lára. Agbára yẹn yóò bá ẹ̀mí àìmọ́ yẹn wí nínú ayé rẹ ní ẹsẹ̀ 27, 27. Jésù, ṣùgbọ́n Jésù mú un ní ọwọ́, ó sì fà á sókè, ó sì dìde. Jésù yóò gbà ọ́ lọ́wọ́ mú, ó ń gbé ọ sókè, wàá sì dìde. Báwo ló sì lè jẹ́ arọ nígbà tí Jésù bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ? Báwo ló sì lè wà nípò yẹn pẹ̀lú ìṣòro wárápá nígbà tí Jésù wà níbẹ̀ yẹn pẹ̀lú rẹ? Yóò gbé ọ sókè lónìí, wàá sì dìde, wàá yan wá sí iwájú, wàá wá sí yìí, á wàá gbọ́ ẹ̀rí rẹ lálẹ́ yìí. Níbo ló wà? Mo ní wàá jẹ́ ẹ̀rí rẹ lónìí ní orúkọ Jésù. Bí o bá ń fẹ́ ìgbàlà, bí o bá fẹ́ kó kọ orúkọ rẹ sí inú ìwé ìyè, tó o sì ń tọrọ àforíjì fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá tó jẹ́wọ́ wọn, tó o sì kọ̀ wọ́n sílẹ̀, níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè. Ìgbàlà wà lárọ̀ọ́wọ́tó báyìí. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn. Kọ́lọ́n kó bùkún fún Ọlọ́run yẹn dára. Bó o sì na ọwọ́ yẹn sókè, jọ̀wọ́ dìde dúró, kó o sì gba ìdáríjì, kó o gba òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ò ń tọrọ àforíjì fún ohun tó o ti ṣe, o ò ní padà lọ sí inú rẹ̀ mọ́. Ò ń fẹ́ ìgbàlà Olúwa nísinsìnyí. Tọrọ àforíjì, ẹ̀bẹ̀ fún àforíjì yìí yóò nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa oore ọ̀fẹ́ rẹ̀, ò ní padà sínú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Olúwa yóò sì ṣe àánú fún ẹ, yóò gbọ́ ọ́ là nísinsìnyí. Nígbà wo ni yóò gbọ́ ọ́ là? Mo ní nígbà wo ni yóò gbọ́ ọ́ là? Ìgbà wo ni yóò dáríjì ọ́ nísinsìnyí? Dìde dúró níbikíbi tó bá wà ní orílẹ̀-èdè wa níbí, orílẹ̀-èdè yìíkéyìí ní ilẹ̀ adúláwọ̀, ó ń tọrọ àforíjì fún ẹ̀ṣẹ̀ rẹ, ó sì ń bọ̀ wá fún ìgbàlà Olúwa. Níbikíbi tó bá wà, dìde dúró, nawọ́ rẹ sókè kí o sọ wípé, Olúwa, mo tọrọ àforíjì, mo ti sáko lọ, mo tọrọ àforíjì, mo dẹ́ṣẹ̀ sí ọ, mo tọrọ àforíjì, mo ti ń tẹ̀lé ọ̀nà ibi, Olúwa, mo tọrọ àforíjì, dáríjì mi Olúwa. Ó dára bẹ́ẹ̀, yóò dáríjì, yóò dáríjì ọ́. Ó ṣe lọ́pọ̀lọpọ̀. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀ tí ẹ fi rán Jésù Kristi, ọmọ bíbí yín kan ṣoṣo, tí ó wá mú ẹ̀ṣẹ̀ wa kúrò, tó wá mú ẹ̀bi wa kúrò, tó wá mú ìdálẹ́bi wa kúrò, tó wá fún wa ní ìdáríjì àti ìgbàlà Olúwa. Olúwa, mo gbàdúrà wípé ìgbàlà yìí yóò jẹ́ ojúlówó nínú ọkàn kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn ẹ parẹ́, kẹ́ ẹ sọ wọ́n di òmìnira, kẹ́ ẹ wá fún wọn ní agbára láti gbé ìgbé ayé ọ̀tun nínú Kristi. Ẹ jẹ́ kí àlàáfíà yín kó wá sí inú ọkàn wọn, ẹ jẹ́ kí ayọ̀ kó wá sí inú ọkàn wọn, ẹ jẹ́ kí ìdánilójú ìgbàlà kó wá sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, kí wọ́n yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, kí bí wọ́n ṣe yí padà sí ọ̀dọ̀ yín. Olúwa, ẹ tẹ́wọ́ gba ẹnìkọ̀ọ̀kan wọn sínú ìjọba yín lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Wàá na ọwọ́ kan sókè, Wàá gbé ọwọ́ kejì lé ara rẹ. A ṣetán báyìí. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, so papọ̀ pẹ̀lú ẹ̀, ó ti di ṣíṣe. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí ìfẹ́ tẹ́ ẹ ní sí wa àti nítorí Jésù Kristi ti sọ fún wa pé bí ọmọ onínàkúnà ṣe padà wálé pẹ̀lú gbogbo ìṣòro, bàbá tẹ́wọ́ gbà á, ẹ tẹ́wọ́ gba gbogbo ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, mo gbàdúrà àánú, iṣẹ́ ìyanu àánú, ẹ ṣe fún ẹnìkọ̀ọ̀kan. Ojú tó fọ́ yóò là, yóò ríran nípa àánú yín. Kánsà yóò gba ìmúláradá nípa àánú yín. Arọ yóò dìde, yóò rìn nípa àánú yín nìkan. Etí tó di yóò gbọ́ràn nípasẹ̀ àánú yín. Ahọ́n tí kò lè sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ jáde nípa àánú yín. Iṣẹ́ ìyanu àánú kó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ̀mí wárápá yẹn, a pàṣẹ fún ọ jáde nísinsìnyí, kó o má sì ṣe padà wá sí inú ayé wọn mọ́ ní orúkọ Jésù. Àrùn kò gbóògùn yẹn, gba ìmúláradá báyìí, gba ìwòsàn rẹ nísìnyìí. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan tí ó ń retí ìṣòro kí ìṣòro tó wù kó jẹ́, àrùn kárùn tó wù kó jẹ́, òní ní ọjọ́ ìfarahàn agbára yín fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ kó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan bẹ́ẹ̀. Lọ́wọ́ ọ̀tún mi, ní iwájú mi tààrà, ní ọwọ́ àlàáfíà, ní ibi gbogbo táwọn èèyàn ti péjọ pọ̀ káàkiri gbogbo àgbáyé, Olúwa, mo gbàdúrà, ẹ fi ìdí ìwòsàn, ìmúláradá, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yìí múlẹ̀ lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Gbà á sí inú àgọ́ ara rẹ báyìí. Olúwa, mo dúpẹ́ fún ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé láti ṣàjọpín ètò yìí pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti alábàágbé yín àti àwọn aládùúgbò yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A dúpẹ́ púpọ̀.